Ẹ̀yìn ìgbà dé kan, Màríà yára lọ ìlú kan ti ìpínlẹ̀ Jùdíà, ibi àwọn òkè wà. Ìgbà ó dé ìlú náà, ó lọ ilé Zakari, á sì kí Elizabeth. Ìgbà Elizabeth gbọ́ ikú rẹ̀, ọmọ inú Elizabeth ta wáìn, Elizabeth sì kún fẹ́mi mímọ́. Elizabeth sì kígbe ohùn líla sọ pé rí: Alábùkún lọ jẹ́ àárín àwọn obìnrin, alábùkún sì lè so iná rẹ̀. Àpọ́nlé èé sì rèé, péré ìyá Olúwa olùgbàlà mi wá bẹ̀ mí wò. Nítorí pé ìgbà mo gbọ́ ikú rẹ̀, ọmọ iná mi kún fáyọ̀, á sì ta wáìn. Aláyọ̀ lọ jẹ́, ìwọ ẹ̀yẹ ọgbàgbọ́ sí ìmúṣẹ ohun yìí Olúwa Ọlọ́run sọ fẹ́. Màríà sì sọ pé rí: Ọkàn mi ń gbé Olúwa Ọlọ́run ga, ẹ̀mí mi sì ń yayọ̀ lílá nítorí Ọlọ́run olùgbàlà mi. Nítorí pé ó bojú wo ìránṣẹ́ rẹ̀ ìpín kò ṣe ní ìtò. Òun ló fà á. Láti sẹ́yìn yẹ lọ ti ìran dé ìran, àwọn ènìyàn máa sọ mi pé rí aláyọ̀ lè mọ̀ jẹ́. Nítorí pé Ọlọ́run alágbára jùlọ ṣe ohun lílá mi, mímọ́ lórúkọ rẹ̀ ń jẹ́. Ojú rere sì wà láti ìran dé ìran fún àwọn ènìyàn yìí ń bẹ̀rù rẹ̀. Ó nawọ́ agbára rẹ̀, á fún fún àwọn ènìyàn yóò kàn wọ́n kún fún ìgbéraga tó kán. Ó lé àwọn alágbára kúrò eré ìtẹ́, á sì gbé àwọn onírẹ̀lẹ̀ ọkàn ga. Ó fún dáadáa bọ́ àwọn ènìyàn yébi ń pa, á sì lé àwọn ọlọ́rọ̀ lọ ọwọ́ òfo. Ó gba Ísírẹ́lì ìránṣẹ́ rẹ̀ sílẹ̀, á sì ṣe ojú rere fún. Ipò ṣe ṣe ìlérí rẹ̀ fún àwọn baba ńlá Ábúráhámù àti fún àwọn ọmọ ọmọ rẹ̀ títí láéláé. Màríà sì ṣe ìpè oṣù 3 ọ̀dọ̀ Elizabeth, èyí náà ó padà lọlé rẹ̀.